Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end on my people. And I know say na different matter na dey land for our table, and as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una, my people. My people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video.
Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yóò le rárá. Happy new month. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ ọ, ẹni a bá sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Ó kú tipẹ́ tá a ti ń pariwo, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbọ́ wa. Àwọn kan dẹ̀ sọ pé ká gbẹ́nu sọ̀hún, pé kò sọ̀rọ̀ ń bẹ̀. Ẹ má bínú òkè. Mo mọ̀ pé tó bá yá, tójò bá rọ̀, alámbrẹ́là máa tàn umbrella ẹ̀. Tójò bá tún dá náà, tálámbrẹ́là bá tún rí pọ́wọ́ ń rò, òun máa wá umbrella jù síbì kan. Kò ń sọ̀rọ̀ tó pẹ́ rárá. Ẹ̀yin tẹ́ wà north, tẹ́ wà nílẹ̀ Haúsá, ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Haúsá, ẹ sọ pé ká gbẹ́nu sọ̀hún, pé kò sọ̀rọ̀ lọ́rọ̀ tá à ń sọ, àbí kò sí wàhálà náà? Ẹ ti ń pariwo, "Ẹ gbà mí, ẹ gbà mí." Sìn ṣẹ́ rí scope táwọn Haúsá fẹ́ lò tẹ́lẹ̀, tó fẹ́ lé ẹ̀yin Yorùbá kúrò nílẹ̀ Haúsá, tó wá létà ẹ̀ tí wọ́n tọ́hàn ṣetán láti lé yín mọ́, tán létà ẹ̀ tí wọ́n yé wọn o. Wọ́n bá yín fìyà yín pamọ́ ni. Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Haúsá, ogun àsọtẹ́lẹ̀ kò ń parọ́ tó bá gbọ́n. Etí dídi nìkan ló máa ń pààyàn. Etí dídi, etí dídi ó yára pààyàn ju anything lọ. Kò yé yín. Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Haúsá, tẹ́ bá ń pariwo, tẹ́ bá ń dórun lẹ̀ social media, "Ẹ gbà mí, ẹ gbà mí," àwa ò ní dá yín lóhùn, à ní dá yín lóhùn o. Irọ́ ò dáa, torí pé kí ni? Etí wọn di ni o. Ìwọ tó jókòó sílẹ̀ Haúsá tó ní investment síbẹ̀, investment ẹ ò ṣe park, àbí? Kò sí wàhálà, investment ẹ ò ṣe park. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó bá yẹ̀ṣẹ̀ ń béèrè pé báwo ló ń ṣe máa sign petition, kò ń ṣọmọ Yorùbá gidi. Ẹ tó bá yẹ̀ṣẹ̀ ń béèrè pé ẹ òun ò rí petition link sign ni, kò ń ṣọmọ Yorùbá gidi, ọmọ àlè Yorùbá ni. Torí tí ó bá ń ṣọmọ àlè Yorùbá, látọjọ́ ìta ti ń pariwo petition, tí ò ń ṣe èèyàn kan, tí ò ń ṣe èèyàn méjì, ibo ló kétí sí? Ẹ bá dá wọn lóhùn, irọ́ náà pa. Wọ́n bá sọ pé ẹ àwọn ò rí ṣe petition, irọ́ náà pa o. Ẹ má dá wọn lólórí burúkú ni wọ́n, informant politician ni wọ́n, ọmọ àlè ni wọ́n, wọ́n ń ṣọmọ ọkọ. Mo mọ àwọn tí mo ń sọ bí mo ṣe wà yìí. Àwọn máa pretend pé àwọn ò rí kíní petition yẹn, ojú wọn fọ́ ni, àbọ̀n rí ni. Ẹ tí ò rí kó wa lọ sọ́run torí pé kò sí lórí gọ́gọ́, àbí torí pé eléyìí tán ní ká gbà, kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ gbòmìnira, ṣọ́ rò pé fáfàní tèmi ni? Ó wá jẹ́ bí búrẹ́dì àbí bọ́tà, ṣèbí fáfàní gbogbo wa ni. Àwa tá a kọ̀ sọ pé à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, ayọ̀ra wa sọ́tọ̀ yìí, toríkálùkù wà lára ẹ̀, oníkálùkù ní iṣẹ́ tiẹ̀ tó ń lé bá tó ń lé mú káàkiri. Ọlọ́ba ní kí wọ́n pàdé aláàánú, kò sí story, I understand. But ẹ̀yin tẹ́ wà ní north, tẹ́ wà ní north, inú ilé mi mo ti ń ṣe program, mo ṣe jí ní irọ́ òdà toró pẹ́ kí n tó sùn. Call iná ni àfi bí aláfiṣẹ́ lómi lè rojọ́ 10 hour, but kò sí wàhálà, àjọ wà náà ni. But ẹ̀yin tẹ́ wà ní north, ogun àsọtẹ́lẹ̀ kò ń parọ́ tó bá gbọ́n o. New month láwà yìí, Ọlọ́run ò ní jẹ́ ká ṣìrìn. Ṣẹ́ rí 2023, 2023, 2023, ẹni bá sọ fún yín pé kò ní lọ gbùsà wa, irọ́ ló ń pa, ó ń scope yín. Ẹni bá wà pé during tá a wà yín sìn, ó ti gba ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe. Time tá a wà yín sìn, ó ti gba ṣọ́ra ṣe. Tó bá fẹ́ jáde, kó jáde tán. Tó bá dẹ̀ ní jáde, kó ra jókòó sílé ẹ jẹ́jẹ́. Ọlọ́run, wàláì, time tá a wà yín, ó ti gba ṣọ́ra ṣe. Ọlọ́run gbọ́ pé ẹnìkan máa sọ yí pé ẹ òun kan fẹ́ fi kinní ń falẹ̀, ẹ kò sí nǹkan kan, àárín ọ̀tá ló fẹ́ jókòó sí. Ah, brother, ó ṣera ẹni o, àǹtí, ẹ ṣera yín ni o. Ẹ bá wọn pé ah, kò sí nǹkan kan, gbogbo ẹ̀ máa lọ peaceful. 2023 kẹ̀ lọ peaceful kẹ̀? Babaláwo tó dífá rú ẹ̀fọ́ ẹ̀ ń parọ́ fún ẹni. Ọlọ́run pé 2023 máa lọ ìwó, kò ń ṣe pẹ́ lọ́kọ́ date ẹni tí mo sọ̀rọ̀ sílẹ̀ sọ pé mi Saheed Ire sọ pé wọ́n máa pa Yorùbá nílẹ̀ Haúsá bíi wèrè. Ọlọ́run, ẹ lọ kọ date sílẹ̀ pé èmi Saheed Ire mo sọ pé wọ́n máa pa Yorùbá nílẹ̀ Haúsá bíi wèrè. Ẹ tẹ́tí ẹ bá wá di tí ò mọ̀nà lé bàbá ẹ̀, ó fẹ́ kú sájò ni, kò sí wàhálà. Ẹ jẹ́ kó ṣe tí dídi, ẹ jẹ́ kó ṣe tí dídi. Ẹ tí ò bá mọ̀nà lé bàbá ẹ̀ lásìkò yìí sìn, ó jókòó sílẹ̀ Haúsá, sọ pé kò sí nǹkan kan. Ah, kò sí wàhálà, mo ti gbọ́, kò sí wàhálà.
Ẹni bá ń parọ́ fún yín pé babaláwo tòun sọ yín pé kò sí kankan, kò sí gbù àgbìsà ní 2023, ah, ẹ kọ́ bá ń fi ẹ̀ṣẹ̀, ẹ kọ́ bá ń fọ́ babaláwo yẹn lójú náà, torí ọ̀pẹ̀lẹ̀ ò sọ truth, kò sọ tọ̀rọ̀ fún yín. Wàláì, mímọ kan tí mo sọ bí mo ṣe wà yìí. Wọ́n sọ fún yín pé 2023, ah, làlàlàlà, ó máa hot, wọ́n máa pa bó ṣe wà yìí. Òkè ẹ ká kọ́kọ́ yọ̀rọ̀ Yorùbá Nation kúrò ńbẹ̀. Wọ́n máa para wọn bí wèrè, wọ́n máa para wọn gidi. Ṣẹ́ àwọn èṣù tó ń lọ sí kìníṣà ká ẹ wá jẹ́ ká wá ti ọ̀rọ̀ Yorùbá Nation bọ̀, ká wá mọ bí fíìmù yẹn ṣe máa rí. Fíìmù yẹn, ẹ yẹ ká wo bó ṣe máa rí. Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Haúsá, nǹkan tó ṣẹlẹ̀ sí yín lánàá àti ìjẹta ń ṣe nǹkan tó dáa. Ẹ wá ń pa fọ́nìtì nípa àwọn ọmọ Yorùbá ló tún pariwo, "Yé Jesus, yé Jesus." Ọdẹ, ọdẹ, ọdẹ! Nǹkan tó ń wá nílùú onílùú tó padà sílé bàbá ẹ̀ wá ṣàlàyé. Ẹja ló ń tà lọ́hùn, kò ṣe tà ń bí. Aṣọ ló ń tà lọ́hùn, kò ṣe tà ń bí. Àbí títí ọ̀hún yẹn dáa, àbí ti bíbá yóò dáa? Àjọ máa jà fún náà nítorí kó lè dáa náà la ṣe ń jàjà yẹn. Tó bá ń complain pé ẹ títí yẹn ò dáa, ẹ ojú ayé lẹ ti ń tajà nílẹ̀ Yorùbá, sójú ọ̀run lẹ ti ń tajà nílẹ̀ ẹ náà tì ní? Kẹ́ ṣàlàyé fún mi, kí ni nǹkan tó wà ń bẹ̀ tó special? A mọ̀ pé wọ́n ti tọ́ òun ṣe torí pé àwọn málà ló wà ń jọba. Òun náà lẹ ṣe rẹ̀ wá 3,000, 3,500 ń sìn wọ̀ kò káyé. Ibi tá a bá ti bára wa náà lájọ máa yanjú ẹ̀. But safety, ẹ rí i pé last time, last program tí mo ṣe, ẹ rí i pé mo ṣẹ́ ìpè fún gbogbo àwọn tó fẹ́ ṣe tó múra election. Èmi rí i pé nǹkan tó ń ṣe mí ni pé àlàáfíà ara, ká wà alive, ó jẹ́ pàtàkì lára tó ń ta mí. Ẹni bá yọ pé òun fẹ́ kú náà, bye bye. Ṣàfẹ́mi lé ATM ẹ, ATM card ẹ, send ẹ sí mi ipe, ah, Saheed o. Ẹni tó bá sọ pé òun fẹ́ kú ni o, tó bá sọ pé òun fẹ́ kú tóun, ṣáà send ATM ẹ sí mi, ó tán, kò sí wàhálà, má worry. Bàbá mo bá ṣe máa gba nǹkan tó bá wà ń bẹ̀ jáde, tá àbá tí ó bá rẹ̀ sowó mẹ́rin náà máa fi yáwó chọ́nà gbọ́n ni. Safety ló jẹ́ káwa ń pariwo, ló jẹ́ káwa ń para jáde pé ah ah, ẹ má kú, má kú, but ẹ wà kó gbá gidi. Òròmọdìyẹ tán ní kó má làtàn ló jẹ. Tó bá lọ pé òun fẹ́ lọ fi bá ẹ̀ṣà ṣeré nílé, ẹwọ ẹjọ́ lọ́jọ́, ẹjọ́ lọ. Ọmọ má pa mí, má pa mí, má pa mí. Tó bá dẹ̀ ṣe wèrè púpọ̀, tó bá yá, ọmọ má para ẹ̀, má para ẹ̀, má para ẹ̀. Tọ́mọ má para ẹ̀ gan bá ti pọ̀ jù gan, ọmọ ṣúà ò lè kú. Tó bá fẹ́ kú tiẹ̀, tó bá ti mọ̀ pé fẹ́ máa wọ̀ọ́rì, máa bí mi. Kí ló dé tá a gbọ́nràn? Àwọn kan gbọ́nràn, àwọn kan ṣe tí gúngun. A dẹ̀ rí physical àrùn tó ń ṣe wá, a rí àrùn tó ń ṣe wá báyìí. Kò ń ṣe pé ṣe rí nǹkan kan míì wà. Àwọn míì wà, wọ́n máa ń parọ́ mọ́, àwọn míì máa ń parọ́ mọ́ spiritual attack, pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní spiritual attack. Rárá, a ti máa fún ẹ ní kíní, a ti máa fún ẹ ní information ti pẹ́ pé òun fẹ́ ṣe é, ò fúnra ní, ò fúnra ní. Ẹ now, òun náà ni mò ń sọ, Brother John, terrorism strike in Kaduna, that's what I'm talking. Mo mọ̀ wọ́n máa fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ ni, because ṣe rí èmi go ni mo gbọ́, mi ò gbọ́ come. Ah, bàbá yìí ní ATM card kẹ́ ẹ tó bá fẹ́ kú kó fẹ́mi ní ATM card ẹ. Kí là ń sọ? Ẹ tó bá sọ pé òun fẹ́ kú ni mò ń sọ. Ìgbà tá a bá sọ pé kó má kú, kó má kú, kó má kú, tó bá sọ pé òun fẹ́ kú, kí mo wá fẹ́ ṣe? Ẹ ṣé màá lọ dúró de lọ́run ni, àbí màá lọ block ojú ọ̀nà ọ̀run? Mi lè ṣe yẹn náà. Ọ̀nà ọ̀run tá a lè block náà là ń try. Má kú, má kú, má kú, jájọ jàjàngbara, kájọ gbòmìnira, kájọ kúrò ní wàhálà, kọ́ má jí wa gbé, kọ́ má pa wá mọ́, kọ́ má kidnap wa, kọ́ má ṣe gbogbo rádà tó ń ṣe fún wa yìí. Ó ti sún wa bọ̀. Ẹ tó bá rẹ̀ pé òun ò gbọ́, kò sí wàhálà. Ìdí polling booth náà ti máa pa ẹlòmíì ìdànù, kò tí ì mọ́ra ẹ̀ ní. Ibi tó bá ti ń ṣe campaign náà ti máa pa ẹlòmíì ìdànù, kò tí ì mọ́ra ẹ̀ ní. Ẹ́ ọlọ́mọ yẹn ká rìn sẹ́sẹ̀ ọ̀ràn, ọlọ́mọ yẹn ká ṣìrìn. Tá a bá sọ pé ká má ṣìrìn náà, a gbọ́dọ̀ la ojú wa kalẹ̀ dáadáa dáadáa. Wọ́n sọ pé kó kúrò nílẹ̀ Haúsá, ọ̀nà òní kúrò nílẹ̀ Haúsá. Wo ṣe rí àwọn Haúsá ti fẹ́ ṣe kinní yẹn. Tẹ́ bá rántí ya 2000 and last year, 2021, 2022 làwà yìí, nígbà tí Yorùbá Nation yẹn hot gan, àwọn mọ́lá ti gbé ìgbésẹ̀ tí wọ́n fẹ́ fi lé àwọn ọmọ Yorùbá. Wọ́n wá sáré ṣe meeting kan. Meeting tí wọ́n ṣe yẹn, 2023 ní meeting yẹn máa dá lọ́mọ Yorùbá tó bá wà ní North lórí. Mi ò ní sọ pé meeting báyìí náà ṣe, torí mi ò sí ń bẹ̀, kò dẹ̀ meeting tán dẹ̀ ṣe ò kàn mí. Pẹ̀lú tí ò bá gbọ́ràn, kò nídìí kó gbọ́ràn. Ìdí ni wípé tó bá padà gbọ́ràn náà, nǹkan tó ń gbẹ̀yìn aláìgbọ́ràn náà máa padà ṣẹlẹ̀ ni. Máa ẹ̀ mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ kankan jáde. MKO Abiola tó wà l'Abuja, MKO Abiola Stadium tó wà l'Abuja, bàbá ṣe máa ṣe, Ọlọ́run máa kọ́ wa mọ̀ ọ́ ṣe o, torí Muritàlá Muhammadu tó wà lẹ́kọ̀ọ́ yìí, Ẹ má jà tanra wa. Ó máa kúrò ní Muritala tí yóò bá jẹ́ tAwólọ́wọ̀ mú, tí yóò bá jẹ́ tAwólọ́wọ̀ airport, ó máa jẹ́ nǹkan míì o. A máa wórúkọ míì sọ o. A lè fi lo Murtala Muhammadu sílẹ̀ sí ibà airport sí bí o, kò possible o. Ah, kò possible o. Nǹkan tó investment tó bá máa wà nílẹ̀ Yorùbá, tọmọ Yorùbá ló máa jẹ́. Haúsá máa wá ṣerú bẹ́ẹ̀ ni o. A lè jọ gbé o nígbé ìrọ̀rùn o, fẹ́ni tó bá fẹ́ bá wa gbé nígbé ìrọ̀rùn. Haúsá tí ò bá dẹ̀ bá wa gbé nígbé ìrọ̀rùn, ó máa padà sílùú bàbá ẹni o. Kò gba gidi báyìí. Yorùbá land là ń sọ o. Ọmọ Yorùbá tèmi, ẹgbẹ́ mi, mi ò fi ṣeré. Mo dé filling station ní Ìjẹrin, ní Màgbòrò, à ń lọ, à ń kọjá, à ń lọ síbàdàn. Ẹ jẹ́ mọ̀ pé ọmọ Ìgbò dẹ̀ ń para ọmọ Yorùbá. Ó ló wá block òun níwájú, ó bọ́ síwájú ẹ̀. Mo rò pé ọmọ Yorùbá yẹn wá rọ́ ọmọ Yorùbá ẹgbẹ́, ó tètè tepo fún tiẹ̀ kó máa lọ. Ọmọ Ìgbò yẹn wá ní láti máa chance ẹ̀. Èmi kàn ní kí n yà ní mo ṣe ṣáàṣì tí para wà, mo kàn yà ní. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mo rí pé ọmọ Ìgbò lélẹ́yìí, ó believe pé bóyá òun lówó lọ́wọ́ díẹ̀. Ó ṣà para márùn àgbàlagbà dẹni máa yan. Ọmọ Yorùbá ni bàbá mi ni, torí ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá ni bàbá tèmi, gbogbo ọmọ Yorùbá ni ìyá tèmi. Àfọmọ àlè nìkan ni òun ṣèyàn tèmi bọ̀. Ọmọ ọkọ tó bá jẹ́ ọmọ Yorùbá, òun ẹ̀gbọ́n mi nìyí, bàbá mi nìyí, ìyá mi nìyí. Mo jọwọ́ lẹ̀ tán pátápátá fúnlẹ̀ Yorùbá ni. Kò ń ṣe pé bóyá ṣeré ṣeré rárá. Máa sà ṣé Yorùbá ni wọ́n ní Yorùbá ni. Mo ṣe fún bàbá Ibo yìí nígbà tí nìyẹn pẹ̀lú òun àti mọ́sù Camry tó gbé wá. Mo sorry o, ó dà pọ́wọ́ mi yẹn rorò díẹ̀ because ó dì í mú nígbà tí mo gbà lóòótọ́ pé you dey talk to my brother like that, you dey mad ni, you dey craze? This one na Yorùbá na, you dey mad ni? Oya, call your brother come, make dem come fight here, thunder fire you. Bí mo ṣe react, mo jẹ́rìí àwọn ọmọ ọkọ Yorùbá tó wà ń bẹ̀. Mo jẹ́ kó yẹ mo náà ọmọ Yorùbá lèmi, ọmọ Yorùbá tọkàntọkàn lèmi. Mo ní tó bá sọ̀rọ̀, màá tún fún ẹ nígbàjú sí i. Àwọn Yorùbá tó wà ń bẹ̀ turn up, wọ́n dìde, orí wọn wú pé ah, bọ̀bọ́ yìí ṣe nǹkan bí eléyìí, ó yá. Èmi ibẹ̀ mo ti wá for opportunity bring Yorùbá nation pé ṣé ọmọ àlè Yorùbá kan nínú wa wá sọ pé àwọn Nàìjíríà wí àwọn ọ̀nà. Mo tún ṣe kí ni, mo tún gbá àwọn náà létí. Àgbàlagbà ni wọ́n bọ̀, mo sorry, mo gba tó bá gbá ẹ létí níta, kò sí nǹkan tó máa ṣe àbí tó fẹ́ kú ṣá. So mo tún gbóhùn náà létí bọ̀. Aṣápẹ̀ ọ̀rọ̀ yẹn dìjà ṣá, padà settle ti mánu ti Yorùbá yẹn, torí mo rí pé wọ́n hùwà bí ọmọ àlè, so wọ́n nídìí ìgbájú. So mo nídìí láti mo yá wọn ni, torí mo padà gbà padà lọ́wọ́ wọn. Ìgbájú yẹn wọ́n nídìí ẹ̀, torí ọmọ Ìgbò yẹn nìkan ni mo fún pátápátá final, torí mo padà dọ̀bálẹ̀ fún mánu yẹn nígbà tí mo sọ pé èmi ń sọ̀rọ̀ pé Yorùbá ni, ẹ̀ ń sọ pé wọ́n Nàìjíríà, ayé yín fẹ́ bàjẹ́. Ẹ wo church ní kàtẹ́ ẹ wọ̀ bóyá dọ̀tí kí èrè ló lẹ́ ń gbà salary, iṣẹ́ wo lẹ́ ń ṣe? Mechanic dẹ̀ wá ní bọ̀dá wèrè tó péré ẹ lọ́mọ Yorùbá yẹn. Mechanic, ó ti pẹ́ tó ti ń ṣiṣẹ́ bí ẹrú, kò ní láárí náà. Ó wá sọ fẹ́mi pé wọ́n Nàìjíríà kò ní dáa fún yín. Wọ́n ṣàbẹ̀ mí pé ọ̀wọ́ náà a máa ní sùúrù, Saheed, ah, kìíní yẹn pọ̀. Mo ní àbó ṣe wà lára mi ni o, ẹ má bínú. Tí ọmọ Ìgbò yẹn náà, òun náà drive lọ. Arètí mo tiẹ̀ dúró díẹ̀, arètí ẹ̀ bóyá ó máa padà wá, kò padà wá. Fine, ìgbà tí ó ti padà wá yẹn, ó ti gbàgbà tí yẹn ó ti lọ nìyẹn. Ẹ understand? Ó ti òun ti lọ nìyẹn. So báwọn ọmọ Yorùbá bẹ̀ mọ́ ṣe àdẹ̀jọ jókòó, ẹ wá báyìí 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 ló ṣe ń lọ nílẹ̀ Yorùbá. Ibi tẹ́ bá ti rí tán bọ́mọ Yorùbá jà, ẹ dúró ń bẹ̀, ẹ dúró ń bẹ̀, ẹ dúró ń bẹ̀. Tẹ́ ẹ bá tiẹ̀ ní sọ́dọ̀gùn, ẹ jẹ́ kó mọ̀ yín pé Yorùbá kò sí cheating nílẹ̀ Yorùbá. Ó lè ní ọmọ ìyá mi kí n dẹ̀ máa wù ẹ́ níran. Ẹni yìí dẹ̀ ní ẹni tó tún jọmọ Yorùbá yìí, àgbàlagbà tún ni wọ́n. Àìlá Ọmọ Wúrà náà ń gbọ́nú mọ́tò. Mo fi àlùkùránì ṣẹlẹ́rìí, àjọṣerédé mòwe ni mánu yẹn. Bí mo ṣe bí mo torí machine ni mo ń gbé, mo ṣe gbé machine, àwọn náà tẹ̀lé mi, inú wọn dùn gan pé ah, ọmọ wo leléyìí? Fine, mi ò lágbára lóòótọ́, but action tí mo níyẹn náà, nǹkan náà ni. Téèyàn bá tiẹ̀ lágbára, tó bá tiẹ̀ ní wèrè díẹ̀ náà, a máa fi yẹn port ẹ̀ street. Bẹ́ẹ̀ mi bọ́lá ń ṣe dá èmi nìyẹn. Láti ìgbà tá a ti ń sọ pé Yorùbá nation, Yorùbá nation náà ni. Tó bá fẹ́ tán ra ẹ jẹ, bọ́ báyìí, bọ́ sọ́wọ́ òsì. Àwa tá a jọ́ mọ́kọ Yorùbá mọ́ra wa. Tó bá ti ṣẹlẹ̀ nígboro, reaction yẹn náà máa fi reaction yẹn náà máa speak out pé there is love in Yorùbá land, there is love in Yorùbá land. Reaction yẹn ló máa speak out pé yes, ìfẹ́ ti wà láàrin àwọn ọmọ Yorùbá. Torí pé mo sì ń gbọ́ nonsense kan lẹ́nu àwọn ọmọ Yorùbá kan pé Yorùbá ṣòro jà fún, Yorùbá ṣòro jà fún. Máa ń wojú wọn gidi ni pé ṣọ́ lórí burúkú lẹ́yìn ni sórí Yorùbá ṣòro jà fún yẹn náà lẹ́yìn náà sì jókòó sí ẹ̀yin ní ó yá yá, ìjà fúnra yín gbà yẹn, ẹ jà fúnra yín, kẹ wá jẹ́ kọ́ lọ́n jà fún yín. Àwa ọmọ Yorùbá ayé àtijọ́ ti yàtọ̀ sí tìsín, àti ṣe kàn sìn, àti dì kàn sìn. Ìgbà míì wà, mo lè wọ mọ́, kò síbi tí mo lọ, màá kọ́ wọnú bọ́ọ̀sì ni.
Mo fẹ́ lọ advert, mo fẹ́ lọ ṣe campaign Yorùbá Nation ni. Kò dẹ̀ sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ wá. Àìdẹ̀mọye achievement tí mo ti ṣe lórí àwọn level yẹn tó yẹ pé màá kàn lè bọ́ọ̀ta, mò ń lọ gbòòrò nìyẹn. Inú bọ́ọ̀sì ni màá ti máa jẹ́ kẹ́ ẹ mọ̀, torí pé kí ni, àwọn tó bá fẹ́ ṣe wàásù ìyìn rere náà, àwọn míì máa bọ́ sínú bọ́ọ̀sì, wọ́n á sọ pé àwọn ṣe wàásù ìyìn rere. Jésù tó ti lọ tipẹ́, Jésù tí ò ráyè tẹ́ anybody, àwọn máa sọ pé à ń ṣe campaign tiẹ̀. Yorùbá Nation ló sì wà ń sìn, tó sì jẹ́ present situation tá a need. So ìyẹn la máa ṣe fúnra wa. Gbogbo ìwàásù ìyìn rere yẹn, lọ kà nínú Báìbù, èmi ò rán iṣẹ́. Gbogbo pé Ànábì Muhammad wá sáyé, ó padà yẹn, gbogbo yẹn story ni. Lọ́nù Quran, kó lọ́ máa bára ẹ̀ fà. Wọ́n ti kọ yẹn sí pépà. Bọ́sẹ̀ rí ọ̀rọ̀ Yorùbá Nation ẹ́, àìṣẹ̀ lé foundation ẹ̀ ní ó dẹ̀ gbọ́dọ̀ tẹ̀ wá lọ́wọ́. So ìyẹn gangan ni ìwàásù ìyìn rere original ta need láti máa ṣe campaign ẹ̀. A need gbogbo story ẹ̀, Jesus is coming, Jesus is coming. Ṣé o mọ̀ tẹ́lẹ̀ ni? Ṣé mi máa ṣe sọ fún ẹ ni? So ọ̀gá, everybody pẹ̀lú tiẹ̀ ni. So Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe. Ah ah, who is calling me like this? Ẹ tó ń call mi yẹn, kó sì ní sùúrù díẹ̀ náà, kó sì ní sùúrù. Ah, ok, àwọn tí wọ́n ń bá mi gba orúkọ káàkiri. Ok, máa pè yín, máa pè yín. Àwọn tó ń bá mi gba orúkọ, tí wọ́n bá mi ṣiṣẹ́ nìyẹn lórí ọ̀rọ̀ petition tó, because èmi náà fúnra mi, ilé ni mo wà lénìí. Àwọn orúkọ tá a ti gbà lánàá, a máa sign gbogbo ẹ̀ lénìí pátápátá fúnra wa. So ẹ̀yin tí kò ní bàjẹ́, ẹ̀yin tí ẹ bá jẹ́, tẹ bá láwọn èèyàn náà lóríṣiríṣi, ẹ gba details wọn, ẹ sign ẹ̀ fúnra yín, ẹ bá wọn sign ẹ̀, torí kì í ṣe gbogbo èèyàn ló l'Android. Ìyẹn náà ni, ìyẹn náà là ń ṣe. Tẹ bá rí báyìí, mo lẹ́lẹ́rìí pẹ̀lú nǹkan tí mo ń sọ. Òun ni ṣe ti rí list báyìí, list yìí ní ẹ̀hẹ́n, list kan leléyìí. So list yẹn sìn fún ara mi, tí n bá ṣe tán, màá sign yẹn. List yẹn ti ń lọ, ó máa fẹ́ tó, tí ò bá fẹ́ tó 1,000 plus. List yẹn, tí ò bá fẹ́ tó 1,000 plus báyìí sìn, ẹ̀hẹ́n, bá a ṣe ń ṣe é nìyẹn. A máa rọra wa lọ́wọ́ náà ni, àwọn tá a lè dá nìyẹn. So ẹ wo, mo dẹ̀ fẹ́ sọ kinní kan náà fọmọ Yorùbá. Ẹ má sọ pé Saheed tún dé. Ẹ lọ múra, ẹ lọ dira, ẹ múra, ẹ dira. Kò sógun, kò sọ́tẹ̀ ò bọ̀, á lè sọ, torí pé kọ́lọ́hún máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tá a mọ̀ pé ó ń ṣọ́ wa. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé a lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa? Ṣé ẹ mọ̀ ṣá pé tó bá ń ṣọ́yàn, tó fẹ́ target èèyàn, a lè gbọ́n tó? But ẹ kò jẹ́ ká wà alert, ká wà smart. Kò yé gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́lẹ̀ jókòó sílé Haúsá náà, ó dọwọ́ yín o. Tẹ́ ẹ bá sọ pé kò sí nǹkan kan, fine. Tẹ́ bá tẹ̀ pé nǹkan wà náà, fine. But èmi kọ́ ni màá sọ ń bí pé nǹkan wà, but èmi ni mo mọ̀ yí pé káwé ẹnu adákẹ́. Àwọn Haúsá náà ti ní plan fún Yorùbá nílẹ̀ wọn already. Ẹ tí ò bá tí mọ̀ ni ò mọ̀. Ẹlòmíì máa sọ pé òun gbọ́ Haúsá, òun jẹ́ Kabiru, òun jẹ́ Haruna, ọmọ Yorùbá ni, bọ̀ torúkọ tó ń jẹ́ yẹn, ó rò pé bí àwọn ò fúnra sí òun, ó rò pé bí àwọn ò fúnra sí òun. Wọn ò mọ̀ pé ọmọ Yorùbá ni. Wọ́n mọ̀, àwọn Haúsá wọ́n mọ̀ dáadáa. Àìmí ò lè ṣe WhatsApp group o, mi ní group kankan. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo kàn ń wá sí bíbá yìí. Tó bá ti jẹ́ pọ̀rọ̀ Yorùbá Nation, ẹ ti máa mọ̀ pé Yorùbá Nation ni. Tó bá lẹ́yìn pé studio mi mo wà, mo fẹ́ lu àríyá, mo ń wówó nìyẹn o. Ẹ bó ṣe ń lọ. So èmi ò ní group kankan, mi ì dá group kankan lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Mi ì fi YouTube mi ì fi ṣe Yorùbá Nation rí láyé mi, mi ì try ẹ̀ rí. Kò sí nǹkan tí mo ń wá lẹ́yìn Yorùbá Nation bíi ká gbòmìnira, ó tán. So tí bá fẹ́ ṣe YouTube, máa ṣe comedy, máa ṣe music, entertainer ni mí, màá fi yẹn. But tó bá ti yàtọ̀ sí bí mo ṣe wà ń bí fún Yorùbá Nation yìí, mi ò ní group kankan mi. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ mi, tẹ́ ní nọ́mbà mi, ẹ já mi. Mi ń ṣe, mi ń ṣe, mi ń ṣe. Ẹ tó bá fẹ́ fún mi ní nǹkan, tó bá fẹ́ ṣàánú mi, ó kàn máa wù ú, ó máa wù ú fúnra, ó máa wù ẹ́ fúnra ẹ láti ṣe mí lóore ni. Èmi ò ń tọrọ bára, mi ò ń ṣe rádaràda, mi ò like ẹ̀. Kò sí nǹkan tí mo fẹ́ add ní group, kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe ní group. Music group kan mi ní. Page tí mo ní lélẹ̀, mo ní Instagram, mo ní YouTube, mo ní gbogbo ẹ̀ fún entertainment. But fún bá ti jẹ́ pọ̀rọ̀ Yorùbá Nation, àwọn Facebook page mi nù kán ni mò ń lò, ni mò ń lò fún Yorùbá Nation. Mi ń ṣe, mi ò like gbogbo, mi ní group o. Bọ̀dá mi, bọ̀dá Hamza tó lórúkọ bàbá mi, olórúkọ bàbá mi bẹ́ẹ̀ tí ẹ̀ṣẹ̀ mi, mo lè má wọ̀nyí lépè torí olórúkọ daddy mi ní Hamzat Ọlọ́ládé. So mi ní group kankan. Ṣẹ́rẹ́ mi Saheed Ire, bí wàá mi ṣe rí náà lẹ ṣe rí, bí ajá jíjọ ẹ̀yin tẹ̀ ń pàdé mi, ẹ mọ̀ mí náà, bí wàá mi ṣe rí náà lélẹ́yìí.
I don't have any group. I don't have anybody that I'm lying for. DSS ò lé mi, mi ò gé lápá, mi ò gé lẹ́sẹ̀, mi ò ṣubú. Àgbà tí mo ti bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, kò sẹ́mi àtẹnìkan tá a jọ tákù ara wa, tá a jọ yọ blow ju pé bóyá ká kọjọ fà á normal normal lẹ́nu. Mi tí ì face challenges kan pẹ́ ní báyìí attack mi. I don't have anybody that I'm lying for. I don't. I don't. And I don't have anybody that I'm begging something from them. No. Mo lè tó bá yẹ, ah, Saheed, báwo ni, kí ni ká fún ẹ báyìí? Nǹkan tó bá wù yín náà ní sa mi fúnra wọn náà béèrè. Mi ń tọrọ nǹkan láyé láyé mi ò. Ẹni tí bá ti tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀ rí pé ẹjọ́ ebi ń pa mí ni, nǹkan báyìí ni, ẹ jẹ́ ṣàánú mi, kó jáde kó kọ́ sábẹ́ comment pé Saheed, kó dẹ̀ mú tẹ́lá.
My people, na the video na una new watch finish. So my people, una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on next time. Bye guys, guys, my next video. Bye guys.